Pé gbogbo ìdájọ́ tó le tó le, ẹnu yẹn láti máa gbọ́. Bẹ́ẹ̀ bá ń ṣe ìsìlámù tí ọba ṣe mẹ́ẹ̀ pa, ta ló sọ bẹ́ẹ̀ fún? Ibo ló wà ní Kùránì? Tá ànábì parí torí pé ó pa ìsìlámù? Family ànábì kan ò ṣe ìsìlámù tó tẹ̀lé wọn lọ Abyssinia. Ó wà ní àwọn tá ànábì ránṣẹ́. Ó dé Abyssinia, ó gba Christianity, ó dẹ̀ dúró pa síbi. Ànábì ò torí ẹ̀ sọ pé ká lọ pa. Níbo lẹ́yìn tí rí ti yín? View àwọn àfa yín, tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ hadith, hadith, àìmọye view àwọn èèyàn tó wọnú hadith ló fi jẹ́ pé Kùránì lèmi máa lójú. View àwọn àfa yín lẹ́ gbélé gbogbo wa lórí yìí náà. Kẹ́ ẹ máa dájọ́ pé ẹni tó bá ń gbọ́ music yóò wọ̀ náà, bá ń gbọ́ music yóò wọ̀ náà. Subhanallah, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ibo ni Kùránì ti sọ pé ẹni tí ń gbọ́ music yóò wọ̀ náà? Àyà tí ń bẹnu ṣùwárà ẹ lọ́ọ́ ka dáadáa. Ọ̀tọ̀ ní tọ́lọ́ bá yín sọ, ọ̀tọ̀ ní tí ń wí, ọ̀tọ̀ ní kàtẹ́ yìí wí. Ẹni tó bá ya fọ́tò yóò wọ̀ náà. Ah, kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ wá di stone age? The world is moving forward and you are moving us backward. You are retrogressing the progress of Islam, for God's sake. Kí ni sọ̀rọ̀ yín gan?
Ah, ó lágbára o.
Ẹ sì lo fóònù, ẹ condemn fóònù.
Ẹ má dá wọn lóhùn.
Ẹlẹ́fẹ́ ṣe súnà, ẹ fẹ́ copy bá nàbì ṣe lu ayé. Ṣé ànábì lo electric ni? Kí ló dé tí wọ́n lo electric? Kí ló dé tí wọ́n lọ gbénu ilé tí wọ́n fi koríko tí wọ́n fi kọ́? Business ni gbogbo yín ṣe, ó lè ní majority. Wallahi, ẹ dá wàhálà sí wa lọ́rùn.
Ó ti pọ̀ jù.
Tàpẹ́lẹ́ tàpẹ́lẹ́ làwọn traditionalist, àwọn ẹlẹ́bọ ní àwọn jẹ́ àwa mùsùlùmí tẹ́lẹ̀. Kódà tí wọ́n bá rí àwọn àfa ńgbà míì, wọ́n ní, "Ah, àwọn àfa ní ń bọ̀ yìí, ẹ kò wá kíni fati àyè tẹ̀ máa ká wà náà ká." Ẹ fura ni pé majority ẹni tí ń gbégún, àwọn tó kéwú lọ́pọ̀ nù wọn ni. Ẹ tí ìráwọ̀ egun tí ń káyà Kùránì lábẹ́ èkó egun ni. Kí ló dé tẹ̀ fọgbọ́n manage sí? Àwọn nǹkan kan ti wrong, wrong, two wrong can never make a right. Ẹ kàn wá kágídí bọ orí bí funfun, ẹ wá ń da gbogbo ẹ̀rú.
Àbí?
Bí ṣòkòtò rẹ ọba kanlẹ̀, ọwọ́ náà. Bọ́ ọba nírùngbọ̀n, ọwọ́ náà. Kódà mo tún gbọ́ kan tó fọ́nì lóòótọ́ làwa náà kà wá ò lónìí àtọ́rọ àmọ́ ìgbé ànábì ọ̀jẹ̀ sọ tí ó ta kó common sense. Àwọn kankan bẹ nínú ara ẹ̀dá tó jẹ́ pé automatic ni ò lè control rẹ̀. Wọ́n ní yíyan tá a bá fẹ́ yán, ká máa dá padà. Pé sísìn ni ká máa dúpẹ́ fọ́lọ́run lórí ẹni tó sin bẹ̀tì. Yíyan ká máa dá padà torí ṣàìtọ́ọ̀nù ló ní yíyan. Kúránì ọ̀sán tó jọ ànábì ọ̀jẹ̀ sọ tí ó ta kó common sense.
Èmi náà rí fídíò yẹn lóòótọ́.
Àtàwọn oríṣiríṣi. Ẹ̀yin yìí náà lẹ tú wa ká. Ẹ fẹ́ ká jà nísìn, ká béèrè fún ẹ̀tọ́ wa lórí ọ̀rọ̀ ìṣèlú. Ẹ fẹ́ ká béèrè fún ẹ̀tọ́ wa lórí ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn tó kù. Ǹjẹ́ a lè rí ẹ̀tọ́ yìí fight for now? Torí ẹ̀ ti sọ gbogbo wa dọ̀tá ara wa. Ó yà mí lẹ́nu, mo rí àwọn àfáà tí wọ́n fọ́n jáde, wọ́n ń lament ebú tí wọ́n ń bú Islam, insult tí wọ́n ń fún Allah, insult tán fún Quran. Wọ́n ń lament burúkú burúkú. Gbogbo àwa tá a kìlọ̀ fún wọn tẹ́lẹ̀ náà ni wọ́n tó ń kó pọ̀ pé wọ́n ní dá sí i nígbà ọjà pẹ́lẹ́bọ ni wọ́n. Ẹ wọ àwọn mùnáfìkì túlétúlé. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n lament pé gbogbo ilẹ̀ Yorùbá, bó ló ṣe jẹ́ tó jẹ́ pé mùsùlùmí ọ̀wá ní rọ́wọ́ múnú gómìnà kankan, torí lè tẹ́ ẹ tó ń bá bọ̀ yìí lẹ́yìn tèkó nìkan ni ló ti clear. Iṣẹ́ wo lẹ fẹ́ ṣe? Ta ló fà á? Ẹ̀yin ni, ẹ̀yin lẹ dá wàhálà yìí sílẹ̀. Lórí ọ̀rọ̀ òṣèlú, nǹkan ṣe lọ́wọ́lọ́wọ́ fún Islam. Lórí ọ̀rọ̀ human relationship, nǹkan ṣe lọ́wọ́lọ́wọ́ fún Islam. Ẹ̀yin kan lẹ dá gbogbo wàhálà yìí sílẹ̀ tẹ́ ẹ̀ sinmi. Mo gbọ́ tí ń pariwo lórí ọ̀rọ̀ olóòlù nìbàdàn. Ṣé bó lóòlù ṣe jáde tẹ́lẹ̀ ní jáde nísìn? Àìmọye ọdún ìbílẹ̀ tó ti kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé ẹ̀yin lẹ jí dìde, tẹ́ ẹ rò pé ẹgbẹ́ ju àwọn bàbá tí wọ́n manage everything tẹ́yìn fi wá dé bá. Gbogbo àwọn ọmọ tí wọ́n kọ́ ní kéwú tí wọ́n ti dà fà, gbogbo wọn lẹ ti dá padà sínú ẹ̀sìn bàbá wọn. Ojú tì yín kọ̀ tán. Ẹ̀ tún wá gbọ́n, ẹ̀ ronú, ẹ̀ kàn tó ń trade blame. Ẹ̀yin ni ẹ lọ mú wà mẹ́sìn, ẹ lọ níwà rẹ, kẹ́ yé ranjú hàn hàn bí ajá báńkì, kẹ́ yé dàwárú mọ́, kẹ́ yé sọwádọ̀tà ara wa. Gbogbo tí ń ṣẹlẹ̀ yín tó sì ṣe control ni. Providing tẹ́ ẹ bá ready fún correction, ẹ mọ kìíní kan dájú. Tí ẹ bá pé kádàrá ọlọ́ni bọ́lá ń ṣe ní àmọ́ ọlọ́ni ó ṣẹlẹ̀ sáwọn ànábì Ọlọ́run. Òpin ìgbìyànjú ló ń jẹ́ kádàrá o. Kádàrá wà automatic. Lẹ́yìn ìgbà tó bá struggle, struggle, struggle tí ò sọ́nà mọ́, ní tó bá ṣẹlẹ̀ nígbà yẹn, kádàrá nìyẹn. Àmọ́ ká ẹ máa fà fọwọ́ fà, ká ẹ máa pè ní kádàrá, kádàrá kọ́ o. Ẹ̀yin lẹ dá sílẹ̀, ẹ lọ yẹra yín wò dáadáa. Wọ́n ń pariwo lórí ọ̀rọ̀ olóòlù, wọ́n ń pariwo lórí ọ̀rọ̀ ìgbélé àhámọ́ nílùú Ìṣẹ́yìn, wọ́n ń pariwo lórí ọ̀rọ̀ Orò nílùú Ọ̀yọ́, wọ́n ń pariwo Alágẹmọ níjẹ̀bú, wọ́n ń pariwo ọdún kan náà ń bẹ ní Lagos State tóun náà ìfẹ́ róbìn. Gbogbo ẹ̀ lẹ́ ń pariwo lọ́tún lọ́sì. Ẹ yẹra yín wò ká ẹ mọ̀ pé ẹ̀yin lẹ dá wàhálà yìí sílẹ̀. Wallahi, ẹ̀yin lẹ dá fìtínà yìí sílẹ̀. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ lọ́n tó ní Islam lọ. Ẹ̀yin lẹ ń ṣe bí ẹni pé kọ́kọ́rọ́ àlìjẹ́nà ń bẹ lọ́wọ́ yín. Lẹ́yìn tá ẹ̀gbọ́n tá ẹ̀ lè dá manufacture ordinary biro, ẹ̀gbọ́n ẹ̀ lè dá manufacture ordinary bulb tá a fi ríran. Ẹ̀yin lẹ wá ń pàṣẹ, ẹ sì máa pàṣẹ ọ̀rọ̀ Islam bí ẹni pé ó wà automatic. Ẹ ti wà autocratic. Ẹlòmíì ò ní Allah lórí bẹ́ẹ̀, Kùránì lórí bẹ́ẹ̀. Làwa mùsùlùmí la gbàgbọ́. Ẹni tí ò sí Islam nínú ayé ẹ̀, ó lè má tẹ̀lé ntẹ̀yìn wí yẹn. Kí ló dé tẹ̀ manage ayé? Kùránì ó dé wọn yìí lásán bí lọ́rọ̀ píkà bil hikmati wal maw'izati hasana. Ẹ pé àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú wisdom. Call unto the way of your Lord with wisdom and good admonition. Òun lẹ lò níbẹ̀ mọ́. Agídí lẹ ń lò bí funfun. Ẹ fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. Ibo lẹ wà nígbà ẹ ká àdìsí tá nàbì sọ fún Mu'adh bin Jabal tó fi ajẹ́ pé gbogbo ìdájọ́ tó le tó le, ẹnu yẹn láti máa gbọ́.
Èèyàn bá ṣe Islam tí ó bá ṣe mẹ́ ẹ pa, ta ló sọ bẹ́ẹ̀ fún? Ibo ló wà ní Kùránì? Ta là nábì parí torí pé ó pa Islam? Family ànábì kan ò ṣe Islam tó tẹ̀lé wọn lọ Abyssinia. Ó wà ní àwọn tá ànábì ránṣẹ́, ó dé Abyssinia, ó gba Christianity, ó dẹ̀ dúró pa síbi. Ànábì ò torí ẹ̀ sọ pé ká lọ pa.
Sallallahu alayhi wa sallam.
Níbo lẹ́yìn tìrí tiyín view àwọn àfa yín? Tẹ́ ẹ bá sọ̀rọ̀ hadith, hadith, àìmọye view àwọn èèyàn tó wọnú hadith ló fi jẹ́ pé Kùránì lèmi máa ń lójú. View àwọn àfa yín lẹ́ ń gbélé gbogbo wa lórí yìí náà. Kẹ́ ẹ máa dájọ́ pé ẹni tó bá ń gbọ́ music yóò wọ̀ náà, bá ń gbọ́ music yóò wọ̀ náà. Subhanallah, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ibo ni Kùránì ti sọ pé ẹni tí ń gbọ́ music yóò wọ̀ náà? Àyà tí ń bẹnu Ṣuara, ẹ lọ́ọ́ ka dáadáa. Ọ̀tọ̀ ní tọ́lọ́ ń bá yín sọ, ọ̀tọ̀ ní tí ń wí, ọ̀tọ̀ ní nǹkan tẹ́yìn wí. Ẹni tó bá ya fọ́tò yóò wọ̀ náà. Ah, kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ wá di stone age? The world is moving forward and you are moving us backward. You are retrogressing the progress of Islam, for God's sake. Kí ni sọ̀rọ̀ yín gan? Ẹ sì ń lo fóònù, ẹ condemn fóònù, ẹ lẹ fẹ́ ṣe súnà, ẹ fẹ́ copy bá nàbì ṣe lu ayé. Ṣé ànábì lo electric ni? Kí ló dé tí wọ́n lo electric? Kí ló dé tó máa lọ gbénu ilé tí wọ́n fi koríko tí wọ́n fi kọ́? Business ni gbogbo yín ṣe, ó lè ní majority. Wallahi, ẹ dá wàhálà sí wa lọ́rùn. Tàpẹ́lẹ́ tàpẹ́lẹ́ làwọn traditionalist, àwọn ẹlẹ́bọ ní ọmọ kí àwa mùsùlùmí tẹ́lẹ̀. Kódà tí wọ́n bá rí àwọn àfa ńgbà míì, wọ́n ní, "Ah, àwọn àfa ní ń bọ̀ yìí, ẹ̀bùn wa kí ni fati àyín tẹ̀ máa ká wa náà ká." Ẹ fura ni pé majority ẹni tí ń gbégún, àwọn tó kéwú lọ́pọ̀ nù wọn ni. Ẹ tí ìráwọn egun tí ń ká yà Kùránì lábẹ́ ikú egun ni. Kí ló dé tẹ̀ fọgbọ́n manage sí àwọn nǹkan kan ti wrong? Wrong, two wrong can never make a right. Ẹ kàn wá kágídí bo orí bí funfun, ẹ wá ń da gbogbo ẹ̀rú bí ṣòkòtò rẹ ọba kanlẹ̀ ọwọ́ náà, bọ́ ọba nírùngbọ̀n ọwọ́ náà. Kódà mo tún gbọ́ kan tó fọ́nì lóòótọ́ làwa náà kà wá ò lónìí àtọ́rọ àmọ́ ìgbé ànábì ọ̀jẹ̀ sọ tí ó ta ko common sense.
Sallallahu alayhi wa sallam.
Àwọn kankan bẹ nínú ara ẹ̀dá tó jẹ́ pé automatic ni ò lè control rẹ̀. Wọ́n ní yíyan tá a bá fẹ́ yán, ká máa dá padà, pé sísìn ni ká máa dúpẹ́ fọlọ́ lórí ẹni tó sin bẹ̀tì. Yíyan ká máa dá padà torí ṣàìtọ́ọ̀nù ló ní yíyan. Kúránì ọ̀sán tó jọ ànábì ọ̀jẹ̀ sọ tí ó ta ko common sense.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn oríṣiríṣi ẹ̀yin yìí náà lẹ tú wa ká. Ẹ fẹ́ kájà nísìn, ká béèrè fún ẹ̀tọ́ wa lórí ọ̀rọ̀ ìṣèlú. Ẹ fẹ́ ká béèrè fún ẹ̀tọ́ wa lórí ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn tó kù. Ǹjẹ́ a lè rí ẹ̀tọ́ yìí fight for now? Torí ẹ ti sọ gbogbo wa dọ̀tá ara wa. Ẹ wo bí tẹ yẹyẹ àwọn onísúfídé, ẹ wo bí tẹ yẹyẹ tẹ̀bùlíìgì dé. Wọn tẹ̀bùlíìgì yẹn sara wọn, àláfíà tẹ̀bùlíìgì wà fún ṣòkòtò wọn yìí kanlẹ̀ Lẹ́fí rò para àwọn alákatakítí tẹ̀bùlíìgì rárá. Ẹ wo bí ẹ yẹyẹ wọn dé, ẹ wo bí tẹ yẹyẹ MSS dé, ẹ wo bí tẹ yẹyẹ gbogbo àwọn àfáà tí wọ́n ṣe wàhálà tí wọ́n fi gbé Islam kalẹ̀. Ẹ wo ọgbọ́n tí wọ́n fi package ọ̀rọ̀ àwọn eléégún tó jẹ́ pé tí wọ́n negotiate ni. Tẹ́gùn bá ń bọ̀, tó bá déwájú mọ́sálásí, wọn pa wọn pàlùmọ́ ń sìn ó kálukú lùlù rẹ̀ lọ ni pé tó bá lè ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Agbára tẹ́lẹ̀ nínú àjà ebi political office gbogbo yín wá, ìjọba gbogbo yín wà. Tẹ́ ẹ bá rí olówó kan, ẹ wà yín mọ́ níbi kẹ́ẹ̀kú. Ẹ dá wàhálà lẹ̀, tẹ́ wá lọ gbórí pamọ́. Ẹ̀yin inú Ọlọ́run ẹ̀ ní bọ́lọ̀ dáadáa tọ́lẹ̀ dá fìtínà lẹ̀. Gbogbo ẹ̀yin tá ìṣépè fáwọn traditionalist láyé jọ̀hún, ibo lẹ wà lónìí? Ẹ jáde, ẹ wá já gbogbo challenges kan béèrè. Ó tiẹ̀ jẹ́ pé gbogbo challenges yà wọn náà twist ẹ̀ ni. Bọ́ ọ bá bú mi lókè, mi náà bú ọ sálẹ̀ ni wọ́n fi ṣe gbogbo bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ Islam yẹn. 90% tí wọ́n sọ wà láàyè lórí ọ̀rọ̀. Àmọ́ ẹ̀jẹ̀ ni wá gbọ̀rọ̀. Ẹ̀yin ni ẹ kọlu Kírísítẹ́nì, ẹ yẹ̀yẹ́ gbogbo tí ń jẹ́ Christianity, àwọn náà fáyàbá. Ẹ wá lọ kọlu àwọn traditionalist tẹ́ lérò páwọn ni wọn ọ̀pọ̀. Ṣé wọn ò ti pọ̀ ní ìsìn o? Ẹ lọ wọ ọdún eégún bí ìgbà tí wọ́n tún jáde níbi wọ́n ti ń gba, bí ìgbà tí wọ́n gba national football competition. Ẹ rí wọn tí wọ́n tún tẹ̀léra wọn ni. Ọmọ mùsùlùmí ní 70% àwọn tí wọ́n tẹ̀lé wọn. Ẹ fọpọlọ ṣe àtọ, ẹ da gbogbo ẹrù, ẹ sàwa mùsùlùmí dọ̀tá ara wa. Gbogbo ẹ̀yin alákatakítí, ẹ sọ àwa mùsùlùmí dọ̀tá ara wa. Eléyìí kèfèrí ni, eléyìí ọ̀wọ́ náà. Ẹ máa dájọ́ bí ẹni pé lọ́wọ́ yín ni kọ́kọ́rọ́ àlìjánnà wà. Who are you, by the way and by the bush? Tá fún yín kọ́kọ́rọ́ àlìjánnà? Sọ tí mo bí ọ̀rọ̀ tiẹ̀ kan ó kàn kù sí. Ẹni tí ò tí kú kò tí ì mọ ikú tí ó pa. Ìbá nàbí bá àwọn tí wọ́n ṣe mùsùlùmí gbáyé, kò ṣépè fún wọn náà. Níjọ́ wọn tó kú ló tó gbà yí pé a ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ gbà wọn ò tí kú, àmọ́ tó lè gbẹ̀yìn. Ẹ da gbogbo ẹ̀rú tán, gbogbo ẹ̀ wá fọ́pọ̀ mọ́yọ̀. Ẹ wá lament upon nothing, upon nothing. Gbogbo táwọn bàbá bàbá yìí tó jọ lẹ̀ ń túká bẹ́ẹ̀ tí ń photocopy omi lẹ́ ń delete omi. Ẹ wá sí tẹ́ wá lẹ́rọ̀ náà. Aráyé mọ̀ yín o, àmọ̀ yín dáadáa, àmọ̀ yín. Mo ti gbẹ́nu kúrò lórí ọ̀rọ̀ àlejò tẹ́ gbàǹbàdàn ni mo lọ́rọ̀ tí mo lè sọ lórí ẹ̀, àmọ́ mo ti ṣàdéhùn pé mo gbẹ́nu kúrò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti tún tọ́jà, bẹ́ẹ̀ bá tuntun tọ́jà, ẹ gbọ́ torí ara yín. Gbogbo àsìbí tẹ́ fi pamọ́ látújáde. Ẹ wá dákun, bọ́rọ̀ bá wá rí báyìí, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ó rán Mu'adh bin Jabal, ó ní kó lọ ṣèjọba, kó lọ ṣe gómìnà bìkan. Ó wá bi léèrè, ó ní, "Ya Mu'adh, kaifa taqdi idha urida laka qada?" Báwo ló ṣe fẹ́ dájọ́ tí wọ́n bá sẹ́rí ìdájọ́ kan sí ẹ pé kó dájọ́? Mu'adh ní, "Aqdi bi kitabillah." Kùránì ni màá fi máa dájọ́ o. Anabi wa bi léèrè lè pé, "Fa in lam tajid fi kitabillah?" Tó o bá rí ìdájọ́ tó bá mu nínú Kùránì ńkọ́? Qala fa bi sunnati rasulihi. Ó ní màá máa lo sunna anabi, àwọn ọ̀rọ̀ anabi, àwọn bá anabi ṣe dáwọn ẹjọ́ kan, màá máa copy ẹ̀ láti fi dájọ́. Anabi tó wá ní, "Fa in lam tajid fi sunnati rasul?" Tó o bá rí nínú sunna èmi anabi ńkọ́, kí ló fi dájọ́? Ó wá ní, "Astaidu bi ra'yi." Ó ní màá máa lo ọpọlọ mi, màá lo ọpọlọ mi láti wo environment tí mo wà, láti wo àwọn tá a jọ ń bẹ̀bẹ̀, culture wọn, kí ló bá wọn mu tí mo lè sọ tí ò ní dá wàhálà sílẹ̀, kí ni ò ní sọ yẹ̀sìn tí mo gbé dání tí táwọn èèyàn máa ṣépè fún. Màá lo brain mi, màá lo ọpọlọ mi. Ànábì wa fọwọ́ pàtì ẹ̀ lẹ́yìn pé, "Ah, mo dúpẹ́ fọlọ́run tó fún mi ní nǹkan tí mo fẹ́." Kí ló dé táyẹ̀ ò lo ọpọlọ yín? Ẹ mọ environment tẹ wà ní, ẹ mọ bí ẹ wà pélé Yorùbá lẹ wà ní, ẹ mọ pílẹ̀ ilẹ̀ Yorùbá ní. Ṣé lóòjọ́ náà lẹ change gbogbo ẹ? Ẹ fẹ́ change gbogbo ẹ lóòjọ́, gbogbo ẹ ló ti wá ń dànù tán lọ.
Ẹ fi ọgbọ́n pe àwọn èèyàn. Àwọn ìmọ̀ràn tẹ̀mí ní láti lè jẹ́ kí wàhálà yìí kó dópin. Number one, àwọn tá a jẹ́ mùsùlùmí, àwọn tó fa wàhálà wálé ti fa wàhálà wálé o. Stop insulting other religions. Ẹ fi wọ́n lẹ̀, ẹ tún kálukú ọmọ sẹ̀sẹ̀. Ẹ má insult wọn mọ́. Tí wọn bá ń bú Islam, ẹ má fèsì èébú yẹn láì la insult wọn lọ. Táwọn bá ń parọ́ mọ́ Islam, ẹ̀yin ẹ máa ṣàlàyé ni. Tí wọn bá mú nǹkan kan wá tó le, ẹ̀yin náà mú un tó le wá bẹ̀ tẹ́ mọ́ bú wọn. Ẹ wọlé tí mo sọ kọjá lọ, ká ní mo bú wọn ni, yóò ti dariwo. Tí mo sọ wípé tí wọn bá gbogbo ẹ̀yin tẹ̀ ń tọwọ́ bọ Kùránì yìí, pàápàá jùlọ ẹ̀yin traditionalist tẹ́ pé Kùránì ni wọ́n jalè, Kùránì ni wọ́n jí pátá, Kùránì ni wọ́n jí kíní kan, yàtọ̀ fún pàtẹ á disprove ẹ̀ pé irọ́ ni gbogbo ń tẹ̀ ń tú yìí, irọ́ ni. Yàtọ̀ fún pa ebi Kùránì tiẹ̀, ebi ànábì mú Kùránì kan wá tó jẹ́ wà globally recognized. Lọ Google ẹ̀ pé ẹ̀sìn wo ni wọ́n ń search fún jù lágbàáyé lẹ́nìí. Over 300 million ní question tí ń wọlé sórí Google lóṣooṣù nípa ọ̀rọ̀ Islam. Christianity ní over 200 million. Lọ Google ẹ̀, ebá ànábì tiẹ̀ mú Kùránì kan wá tí gbogbo ayé ṣe àti tí wọ́n kà táwọn tí ń wúlò fáyé. Ó sọ nípa ayé, ó sọ nípa ọ̀run, ó sọ nípa sáyẹ́nsì, ó sọ nípa nǹkan ọ̀gbìn, ó sọ nípa àdájọ́. Ibà rí Kùránì kan. Ìwé ẹ̀sìn tiyín dà? Mú ìwé ẹ̀sìn tiẹ̀ jáde tó bá fẹ́ kí n bọ́ wá. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń jáde, tẹ́ ń fèsì lásìkò yìí, pápá ẹ̀yin tẹ́ kì í sọ̀tì wọn, tẹ́ kì í bú ẹ̀sìn wọn, tẹ́ kì í bú Christian, tẹ́ kì í bú Muslim, tẹ́ kì í bú àwọn traditionalist, tẹ́ dẹ̀ kì í bú àwọn àfáàgbà, Ọlọ́run mọ̀ yín o. Wàláhì, ẹ̀ dàgbà láyé, ẹ̀ dẹ̀ sí dáadáa nínú ayé. Àmọ́ gbogbo yín. Ẹlẹ́ẹ̀kejì ìmọ̀ràn tí mo ní, ẹ lọ respect ẹ̀sìn ẹlòmíì o. Tẹ́ bá fẹ́ kán respect ẹ̀sìn tiyín náà, ẹ fún kálukú hati kulli haqqin haqqahu, ẹ fún kálukú ní right ẹ. Ẹ má insult ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ respect wọn bẹ́ẹ̀, ẹ má mix up ẹ̀sìn òun kálukú ṣẹ̀sìn ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ má dara yín láàmú. Number three, àwọn ìdájọ́ tó wà irritating, àwọn ìdájọ́ òfò, ìdájọ́ ìbànújẹ́ tẹ̀ ń gbé kalẹ̀ yìí, ẹ wá lọ move báyé ṣe move. Kúránì ò kọ́ yín ní gbogbo tẹ̀ ń wí yìí. Number four, ẹ má máa condemn àwọn mùsùlùmí ẹgbẹ́ yín mọ́. Ẹ ti sọ wá dọ̀lẹ́. Kúránì wà látàná sáwọn fatafsalu wa tadhhaba rihukum. Tẹ́ ẹ bá ti ń bára yín jà, tẹ́ ń bára yín ájú, ẹ weak, kò dẹ̀ ní sí ìbẹ̀rù kankan lára yín mọ́. Ìbẹ̀rù wọlé ẹjọ́ ṣẹ́kù lára mùsùlùmí má báyìí? Láyé ẹjọ́ tí ẹ bá ríra wà ní àfa, wọn ó sì máa bẹ̀rù. Tí ẹ bá rí Kùránì, àwọn náà bá wà pọ́nlé. Àmọ́ bẹ́ẹ̀ yẹ̀yẹ́ fá wọn, tẹ́ yẹ̀yẹ́ Bíbélì wọn, àwọn náà yẹ̀yẹ́ tí náà. Ọlọ́run yìí dẹ̀ sọ ọba alábòsí. Ẹ̀yin ọmọ rò pé Ọlọ́run ó mú, Ọlọ́run ó dájọ́ orí ìwọ tó dálẹ̀ lóòtì lóòtọ́ Ọlọ́run ti bínú, Ọlọ́run bá bínú torí ìwọ ló lọ jí wọn dìde. Kùránì ti wọ̀nù ẹ pé ẹ má bú ẹ̀sìn wọn, káwọn náà má padà wá bú ẹ̀sìn yín. Number five, ẹ ṣe fìdájọ́ lẹ̀ fọlọ́run. Ẹ̀yin adájọ́ ọwú, ẹ̀yin adájọ́ pa Ọlọ́run, ẹ fìdájọ́ lẹ̀ náà. Ẹ máa show love fáwọn ẹlẹ́sìn míì tá a bá fi àlàáfíà. Let them know we love them. Anabi fìfẹ́ hàn sí àwọn traditionalist tó bá láyé, ó fìfẹ́ hàn sí àwọn Jews, ó fìfẹ́ hàn sí àwọn Christian tó bá láyé. Wọ́n jọ jókòó, wọ́n jọ ṣe meeting ní Charter of Medina nínú mọ́sálásí Anabi ní ẹ ti jókòó. Kò pè wọ́n lẹ́lẹ́bọ, kò pè wọ́n lẹ́ni tí ń rùn náà. Ẹ mùsùlùmí tí ń kírun bíi tiyín lẹ́yìn sọ báyìí lè wọnú ilé rẹ̀, lè kírun lẹ́yìn ẹ̀yìn náà. Ìran kan náà ni wá, Christian, Muslim, traditionalist nílẹ̀ Yorùbá. We are all single body, single tribe. Yorùbá jọ ni wá. Ẹ má jẹ́ ká fẹ̀sìn pé wá yẹlẹyẹlẹ o. Wọ́n ń ṣe business ni o. Ẹ má jẹ́ ká kó bá n ti ń jẹ́ ilẹ̀ Yorùbá nínú àṣeyọrí. Ẹ wá dákun, tá a bá ń wá political relevance, ẹ jẹ́ àkọ́kọ́ unite náà. Tá a bá unite lásẹ̀sẹ̀ wá béèrè pé kílẹ̀ tọ́ wa o, kí ló dé táwọn ẹlẹ́sìn báyìí rẹ wá olóòlù, kí ló dé tó ní ká má jáde o? Bẹ́ẹ̀ bá dẹ̀sẹ̀ yẹn náà, ọ ìgbésẹ̀ mẹ́rin lẹ́ láti gbé kẹ́ ẹ tó lè control ọ̀rọ̀ olóòlù. Àkọ́kọ́ náà, ẹ kọ́kọ́ wá ìfẹ́ láàrin àwa mùsùlùmí, ká kọ́kọ́ unite. Ẹ má pe àwa kan ní kèfèrí mọ́, torí ẹ̀yin ní kèfèrí àgbà. Ẹ má sọ pé àwa kan wọ̀ náà mọ́, torí ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ sílẹ̀kùn náà tẹ́ wọ̀ náà. Àwọn ò tiẹ̀ nígbòòrùn náà àti gbogbo àwọn bàbá táwa ń tẹ̀lé rí pa wọn. Ẹ kọ́kọ́ wọ́n náà bá ṣe unite. Ẹ má jà búra wa mọ́ àwa mùsùlùmí, ẹ má jà jẹ̀jẹ̀ ọ̀rọ̀ wa ara wa mọ́. Ẹni tó introduce gbogbo nǹkan wọ̀nyí, Ọlọ́run ti bá wa gbé pamọ́ sẹ́gbẹ́ kan. Yóò lo ọ̀rọ̀ ẹnìkan, yóò fi béèyàn mẹ́fà jà, yóò máa lọ ra voice lọ́dọ̀ àwọn èèyàn. Ọlọ́run ti Ọlọ́run, ìdájọ́ Ọlọ́run ti ń bọ̀ díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ṣe já unite torí ìtọ́ lọ́run. Ẹ má jà bára wa jà mọ́. Tá a bá mọ̀ pé a bá fẹ́ peace, bí bẹ́ẹ̀ kọ́, tẹ́ ẹ bá lẹ̀ fẹ́ peace, wàláhì kò sún àwa náà. Ẹ̀hún dídùn ọ̀dùn ọ̀dùnà wọn lọ ziptun zipna. Tẹ́ ẹ bá tó lẹ̀ burú ju tàtẹ̀yìn wa lọ, ẹ bá wa náà pa burú jù yín lọ. Àlàáfíà gbọ́dọ̀ jọba. Step number two, kó tó di pa lè bá olóòlù sọ̀rọ̀, ẹ fìfẹ́ hàn àwọn traditionalist. Ẹ jẹ́ wọn ó mọ̀ pé ẹ hate wọn, ẹ̀sìn wọn lẹ̀ bá wọn sí. Ẹ jẹ́ Christian ó mọ̀ pé ẹ hate wọn, ẹ̀sìn wọn lẹ̀ bá wọn sí. Lẹ́yìn ìgbà yẹn, lẹ́yìn ìgbà bá wá ṣe yẹn tán, lásẹ̀sẹ̀ wá kan negotiation. A kóra wa jọ, a negotiate ní báwọn bàbá wa ṣe negotiate láyé jọ. A pè meeting tá a jọ jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wa báyìí, mùsùlùmí, Christian, traditionalist. Ẹ jẹ́ àpè peace summit, kájọ jókòó. Kí ló dé ẹ̀yin Christian tẹ̀yin ń ṣe ìwàásù nínú buses? Ìjọba ti bá àánú ẹ̀, ariwo sọ òrùbó ni ó ṣe dúró. Kí ló dé ẹ̀yin mùsùlùmí táriwo kíní mọ́sálásí, ìrun pípé mọ́sálásí tẹ́lómi ọmọ lọ pé láago 4 òru? Ẹ minimize ẹ, ó ní iye radius tó yẹ ó dé. Ẹ̀yin mùsùlùmí tẹ̀yin náà ń dí ọ̀nà nítorí ìrun jímọ̀, ẹ wá wá nǹkan ṣe sí. Ẹ̀yin traditionalist tẹ̀yin ní ká má jáde, káwọn obìnrin wọ́n má jáde, ẹ jẹ́ ká jọ wò. We are in modern age. Báwo lobìnrin ò sì ní jáde? Ẹ ṣe kúfẹ̀ kan máa lọ sí kíní yìí ní location mi, tàbí kẹ́ẹ̀dẹ̀ tí ẹ mú time mi, kẹ́ ẹ mú látàlẹ́ dàárọ̀, ẹ mú látàlẹ́ dàárọ̀ náà, ẹ mú díẹ̀ díẹ̀ látàlẹ́ dàárọ̀, díẹ̀ díẹ̀, kíní yẹn ọmọ sún. Àmọ́ kẹ́ ẹ takú lórí pé it's our right, àwọn náà sọ fún ẹ báwọn jọ ní right ni o. Orò ìlú Ìsẹ́yìn, ìlú Ìsẹ́yìn lóró ti gbóná jù ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ ṣe negotiate lẹ́yìn ìgbẹ́ bá fìfẹ́ hàn wọ́n tán pé kẹ́ ẹ jẹ́ kán mọ̀ pé ẹ hate àwọn, ẹ lè fi hàn pé ẹ hate wọn, kẹ́ ẹ rò pé ẹ rí nǹkan gbà lọ́wọ́ wọn.
Àwọn ò lè gbà tọwọ́ yín, ẹ̀yin náà ò lè gbà tọwọ́ wọn. Gbogbo wa lájọ láṣejù, àjọ dá àṣejù ọwọ́ wa lẹ́nu. Ẹ negotiate, ẹ jájọ wò síra wọn. Ẹ jẹ́ kíní yìí kù, ìnira ni kíní yìí mú wa. Wàláhì, tẹ́ ẹ bá fìfẹ́ ṣe, ẹ rí inú wọn tí ó sọ pé àwa náà àwọn kan ń ṣe yẹn tẹ́lẹ̀ ní nígbà yìí náà ń fara ni wá ni, àmọ́ nísìnyí kó kálukú sẹ̀sìn rẹ̀, àwọn náà ó dínkù. Ẹ bá ti ń dínkù, nǹkan yẹn ó máa lọ díẹ̀ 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 díẹ̀. Bẹ́ẹ̀ sì lè ṣe nìyẹn. Lẹ́yìn negotiation, tí negotiation bá wá work, ẹ wàá bá ìjọba sọ̀rọ̀ kí ìjọba ó fún yín ní parking àlàáfíà, àmẹ́yìn náà dà tọwọ́ yín lẹ̀. Number four, tí yẹn náà bá work, ẹ wà kọ̀rí kóòtù, ẹ lọ béèrè fẹ́ tọ̀ yín. Ẹ ní dàlú, wọ́n ti pè yín lọ́kọ̀ bú tẹ́lẹ̀. Ẹ má jẹ́ kán tó máa wá rí traces alákatakítí yẹn lára Islam. Ẹ wá rí tọ́wọ́ bá dọ̀rọ̀ òṣèlú, power is not served alakate. Wọ́n ń fún yàn lágbára àjọba nígbẹ̀fẹ́, òǹkàlùkù já àgbà ni. Ẹ negotiate pẹ̀lú àwọn ẹlẹ́sìn yòókù. Ah, ní gbogbo ilẹ̀ Yorùbá, mùsùlùmí ò ní gómìnà. Ebe yìí ti ṣe kọjá lọ, ẹ táwa náà ò tún ṣe. Mùsùlùmí ló kàn, ẹ̀yin náà ẹ consider. Tó bá dìgbà míì, àwa náà wò tiyín náà. Níta ẹ gbọ́dọ̀ ṣe nìyẹn. Negotiation ni yóò síwájú. Tí negotiation bá wá fail, unity tẹ́ ti form láàrin àwa mùsùlùmí, unity yẹn wà work lórí pé yes, mùsùlùmí lọ́kàn. Àmọ́ láì ṣe yẹn, á difficult láti pariwo mùsùlùmí lọ́kàn, tóró kálukú náà ọ̀ràn tí bẹ́ẹ̀ ṣe hàn àwọn léèmọ̀ sẹ́yìn bẹ́ẹ̀ tí ká forgive ara wa dá àmọ́ ta wá lá wa kúlí máa ta.
ولا يصل العيش إلا بدا، ولا يصل العيش إلا بدا.
Fàdámà ta wà lá tó bá ti kọjá lọ, ẹ já forgive ara wa. Tó ti kọjá lọ ti kọjá lọ. Ní tó bá dé ni ẹ jẹ́ ká tìlé lórí.
ولا يصل العيش
إلا بدا ولا يصل العيش إلا.
بدا.
Ìyẹn la fi lè rí ìjà yẹn jà. Ẹ̀yin mùsùlùmí ni ó ṣe senator, ẹ̀yin mùsùlùmí ni ó ṣe, it's not automatic. Àjọ ń bẹ láyé ni, àjọ pín ni. Báwọn bá lò díẹ̀, tilkal ayyamu nudawiluha bayna nas. Báwọn kan bá lò àná, àwọn kan á lò ní. Ẹ lè pariwo yìí pé mùsùlùmí lọ́kàn ní gbogbo state ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá pariwo, táriwo yẹn bá rinlẹ̀, mùsùlùmí la fẹ́, mùsùlùmí la fẹ́, nínú mẹ́fà, ọ̀nà lè já mẹ́ta fún yín, ẹ sì máa dúpẹ́.